فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
Ẹni tó ń pèrè ní mùsùlùmí.
Ó pèrà rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dọ́ pé súnà àmọ́ súnà káfà ní kò kírun, tó bá kírun díẹ̀ yóò tún pàtì ń bọ̀, yóò padà wá ronú jinlẹ̀ pé ohun tó ń ṣe yóò dá, padà wá kírun yẹn, sí gbogbo ohun tó ti jẹ sẹ́yìn yẹn tí yóò tún kí ni?
Ẹ̀ẹ́dẹ́ pé ìmọ̀ ní òdó lára rẹ̀, ṣe pé yóò kí kan yóò fi kan lẹ̀, yóò kí kan yóò fi kan lẹ̀ ni. Ìgbà tó wá yá, òun náà wá gbọ́ wá sí bí arúgbó àti sọ́lá rọ̀ yìí, Ọlọ́run wá ní kó ó mú ẹ̀mí rẹ̀. Ah! Pẹ̀lú òkú Ọlọ́run, èmi náà fẹ́ túbá, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní kírun. Tọ́ gbogbo èyí tó ti wá kí láti bí ọgbọ̀n ọdún sẹ́yìn àbọ́dún 5 sẹ́yìn àbí gbogbo tó ti kíkan tí ò kíkan, tí kó san gbogbo ẹ̀? Àwọn àlùfáà sọ̀rọ̀ lórí ẹ̀ o. Àmọ́ wọn nítọ̀ irú yíhun alèmọ́ lè rí kà mọ́. Wọ́n ní tí orí ó kàn ṣe ni pé níjó ti bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ kí pé òun kó wá máa jẹ́ kí iṣẹ́ olóore ó pọ̀, torí ó lè ṣeé ṣe kó rà àwọn Ọlọ́run láti bẹ̀. Tí gbogbo yìí tí ò kí wọn ni yóò rojọ́ rẹ̀, yóò rojọ́ rẹ̀ pé ṣe tí ó kàn sí ni pé iṣẹ́ àlìjánnà, kó máa ka Qur'an, tí ò bá mọ Qur'an ká, kó wáyé pé ó lówó lọ́wọ́, kó máa fowó rẹ̀ ṣe sàárà, kó máa fowó rẹ̀ ṣe sàárà, kó máa fi náfìlà kó jẹ́ púpọ̀, àwọn iṣẹ́ ládá afkar, subhanallah subhanallah, kó máa jẹ́ púpọ̀, tó bí á tó bá ṣe olóore púpọ̀ púpọ̀ púpọ̀, tó bá ti ẹ̀dẹ́wájú Ọlọ́run tó gbé lálẹ́ kìyàmọ̀, wọ́n bá fẹ́ challenge rẹ̀ níbi ìrun tí ó kí, Ọlọ́run lè tún wá wò pé karamba ní ọwọ́ ara rẹ̀ kìkírun lóòótọ́, àmọ́ bí wọ́n náà lọ sí náfìlà tó pọ̀ yìí, ẹ bá ń fi náfìlà rẹ̀, ẹ bá ń fi dí ó kú oríire àbí òkú oríire. Alákòóṣà lọ́wọ́. Àmọ́ yìí tá a wí yìí, tó ráwọn èèyàn kan bẹ́ẹ̀ mọ́ táwọn wá máa ń ṣe kéèkírun o, yóò wá sẹ́sá bẹ́ẹ̀ pé kó sáà mọ́ sí olóore, yóò wá máa ṣe àfikàr. Ẹlòmíì náà bá súfì rẹ̀ débẹ̀, ó bá súfì débi pé kò kírun mọ́. Àgbákò lọ ṣe, súfì kọ́ lọ ṣe o, àgbákò. Nígbà bá ti bá débi pọ̀ kírun mọ́, àbí bá ti ń bá débi pé sọ̀rọ̀ àdùn bá ti ó ṣe kí ni, ó jòrò lọ. Arambadé kan ló ní sọ̀rọ̀ àdùn bá ti kò sí tí ó jù lọ. Ó ní àyàfi sọ̀rọ̀ bá ti àwọn alọ́ ṣe làákàyè. Èyí ṣe súfì náà kó mọ́ pòrò náà. Tó gbọ́ bá ti ní pé fátíà nìkan ló ju ó ní ó bá sọ̀látùl fàtí kẹgbẹ́. Fátíà mélòó làwa máa ń ké níbi ìrun kọ̀ọ̀kan? Ó ẹ gbọ́sà, sọ̀látùl fàtí ju gbogbo ojú ìrun lọ. In tó bá sọ̀látùl fàtí ní kíni tó bá dọ́gba ní fátíà tọ́, tó bá tó wá ní fátíà sọ̀látùl fàtí lọ́jọ́ wà ní lẹ́fù kan náà, ayẹ́ pé kò jùrún lọ́nu, torí kò sí ìrun tó kì í tó gbọ́dọ̀ mọ́ kékeré nù, tó gbọ́dọ̀ mọ́ ké fátíà. So lórí ìrun àsùbá tó wọ́n ní rákà rẹ̀ kéré jù, fátíà mélòó lọ ké? Ayé pé àsùbá gan ti ju sọ̀rọ̀ rẹ́gùn bá làákà ìlú gan látàtàdàkù. Ọlọ́mọ sàṣánú wa o. Gbogbo àwọn yìí náà wọ́n bá sì ní kẹ́pà àwọn àlùfáà wa, òun náà ṣe kínú yóò jáde, wọ́n sì mọ́ ṣe fàtúwá ẹgbẹ́ nǹkan dé. Ọlọ́mọdé àṣàgbákò ẹ̀sà míjọ wọn èyí ò ti jẹ́nu ọlọ́pọ̀ fún alágbọ̀nyí ọ̀rọ̀ rẹ̀.
So if they believe in the same as you believe in, then they have been rightly guided. But if they turn away, they are only in dissension, and Allah will be sufficient for you against them. And He is the Hearing, the Knowing.